بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني
Táwọn ẹrú mi tí wọ́n bá bi ẹ́ léèrè ń pa mi,
فإني قريب،
mo súnmọ́ wọn.
أجيب دعوة الداعي إذا دعاني.
Mo sì ń dáhùn gbogbo olùpèpè tó bá pè mí nígbà tó bá pè mí.
فليستجيبوا لي
Kóun náà kọ́kọ́ dáhùn pèpè mi náà.
وليؤمنوا بي
لعلهم يرشدون.
Ó wá nígbàgbọ́ nú mi lórí àdúrà tó ṣe yẹn wípé Ọlọ́run ó gbà.
La'allahum
يرشدون.
Tó bá ní gbogbo kìíní tó bá ṣe, bóyá, bóyá, aha, bóyá ni làálà tàrájínù. Ó fẹ́ ṣe yarshudun tí ń fi mọ̀nà. Ọ̀nà ó ṣe kó mọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń bẹ lọ́hùn. Àbẹ́ẹ̀kọ́, má lérò yìí pé gbogbo ẹ̀rọ Ọlọ́run ti dè, ó ti dè. So o lè lo gbẹtúgbẹtú, o lè lo Ọlọ́run kọ́ nìyẹn. La'allahum yarshudun, bóyá, láti bí bóyá yẹn, yarshudun ń fọ̀nà mọ́ tí ó fi mọ̀nà débi nǹkan tó ń bẹ̀mí fún ni.
Allahu Akbar.
Allahu Akbar.
Kò lè dọ́nà mọ̀. Èmi ní gáìdì ẹ̀. Ó ti gbà yí pé mò ń bẹ, ó gbà mí gbọ́, ó ní mẹ́nì, ó ní gbogbo nǹkan tó yẹ kó ní. Kó máa mọ bẹ́ẹ̀ ń fọ̀nà mọ́.
فليستجيبوا لي وليؤمنوا
بي لعلهم يرشدون.
Annabi Muhammad sallallahu alaihi
وسلم.
Ó ní gbogbo àdúà, àgbogbo ogun, gbogbo òwòsàn àìlera, òun Ọlọ́run fún lóògùn ẹ̀. Àìlera lòògùn ẹ̀ wà.
Ànábì ní gbogbo àìlera lògùn ẹ̀ wà.
تداووا عباد الله فإن الله لم يدع.
Ẹ ṣe oògùn yẹn. Ẹ ṣoògùn ẹ̀.
Ẹ ṣe oògùn àìlera nì.
Oògùn tó ní o ṣe kò ní kó pé ọfọ̀ o.
Oògùn tó wá ní o ṣe ní Ànábì kò sọ pé kó pọ̀fọ̀.
Kò ní kó dandan wò.
Ànábì ò ní kó dán idán wò.
تداووا عباد الله.
Ṣáájò.
Ànábì ní o ṣe ájò.
Ájò yẹn.
Ájò nì.
Ẹ̀yin ẹrú Ọlọ́run, ẹ ṣáájò yẹn.
Ẹ̀yin ẹrú Ọlọ́run, ẹ ṣe ájò nì.
فإن الله لم يدع داء إلا ويجعل له دواء.
Kò sọ àrùn kan kalẹ̀.
Ọlọ́run ò sọ àrùn kan lẹ̀.
Tó wà lára èèyàn.
Tó wà lára ènìyàn.
Tí ó máa ṣe èèyàn.
Tí ó máa ṣe èèyàn.
Illa
ويضع له دواء.
Àyàfi kó fògùn sí.
Àyàfi kó fi oògùn àrùn nì náà sí i.
غير داء واحد.
Oògùn ẹ.
الهرم.
Àhán. Ogbó nìkan ni ò lóògùn.
Ogbó nìkan náà ni olóògùn.
Allahu Akbar.
Tó bá ti dé, ó ti dé náà nù ní, kò sóògùn fún un.
Kò sí fún.
Kò sóògùn fún un.
Kò sì sóògùn fún kú.
Kò sì sí oògùn fún ikú náà.
Wọ́n tan rẹ lórí pé gbékúdè.
Mọ́tàrà rẹ gbé gbẹ́kúdè kan bẹ.
Ah. Wọ́n máa wá sa sórùn.
Wọ́n máa wá sa sórùn.
Ẹn tó ṣe gbékúdè.
Nígbà tó ti lo gbẹ́kúdè.
Bóyá ó so, bóyá ó ṣe ní òòka.
Báyọ̀ ṣe lò ká.
Tó ti sanra bò lórí ẹsẹ̀.
Tó ti sanra bò lórí ẹsẹ̀.
Èyí ò ní ṣe yọ.
Kò ní ṣe yọ.
Òun ni ò lọ yìí.
Òun ni ò sì kú bọ̀rọ̀ yìí.
Yóò wá di kíní fáwọn èèyàn.
Yóò wá di fìtínà fáwọn èèyàn ẹ̀.
Wọ́n máa wá gbé e sí kíní.
Wọ́n máa sa sórùn.
Wọ́n wá sa sórùn.
Wọ́n máa wá sa sórùn.
Tó bá tó yá, wọ́n tún gbé wọlé.
Tó bá tó yá, wọ́n tún gbé wọlé. Kó sì ti kú.
Ẹ kò tiẹ̀ tí ẹ̀mí yẹn ó máa wà ń bẹ̀.
Ẹ̀mí ọmọ wà ń bẹ̀.
Ó sì ti lọ.
Ó sì ti lọ.
Bí Ariel Sharon,
Farabalẹ̀.
Prime Minister Israel.
Prime Minister Israel.
Yaltatu Damag òun ló ṣe. Yaltatu Damag yẹn, wọ́n ti confirm ẹ̀ wípé ó ti kú, but doctor ò tí confirm yìí pé ẹ̀mí ti jáde. Wọ́n á gbé sínú kíní, wọ́n wá ń wò ó fáá ọdún kìíní, ọdún kejì. Kó tó wá padà di pé ó dákẹ́. So ìyẹn ni àpèjúwe kan nìyẹn.
Àpèjúwe kan nù ní.
Ní àná,
Ní àná,
a kúrò bí súra yìí, àyà yìí.
A kúrò níbi àyà yìí, àwọn bàbá ò kúrò níbi àyà yìí.
Ẹ wo, èèyàn lè tú àyà kan
Ẹ̀yàn lè tú àyà kan Fún odidi 30 ọjọ́.
fódìdí 30 ọjọ́. Lójú 30 ọjọ́ tí mo wí yìí,
Odidi 30 ọjọ́ tí bàbá wí yìí,
ó kù bó ṣe fẹ́ máa fásàrà ẹ̀.
Ó kú bó ṣe fẹ́ máa tú, bó ṣe fẹ́ máa fọ́ sí wẹ́wẹ́.
Tálàyé rẹ̀ ó fi yé, tó sì ní pààrà nǹkan míì.
Tí àlàyé rẹ̀ ó fi yé, tó sì ní máa pààrà nǹkan míì, tó ní máa wí tàná lónìí.
Láì àná,
Lánàá,
a mú àdísì kan wá.
Àwọn bàbá mú àdísì kan wá.
Àdísì tí mo mú wá yẹn,
Àdísì tí bàbá mú wá ní,
àtún afẹ́ ọ̀rá fílẹ̀, a kúrò mẹ́ o.
Àwọn bàbá òkú ọ̀nbẹ́ o.
Afẹ́ ọ̀rá fílẹ̀ sẹ́gbẹ́ kan báyìí.
Wọ́n fẹ́ àfilẹ̀ sẹ́gbẹ́ kan.
A tún padà sórí ẹ̀.
A tún wá padà sórí ẹ̀.
Àdísì kan mo ti mú wá.
Bàbá tí mú àdísì kan wá.
Nígbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí.
Nígbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí.
Àdísì yẹn, ọ̀pọ̀lọpọ̀ òye kò yé.
Àdísì ni, Ọ̀pọ̀ yé ọ̀pọ̀lọpọ̀.
Màá padà síbẹ̀.
Bàbá wa padà síbẹ̀ nísìnyí.
Àdísì yẹn ni bainama nahnu julusun inda Rasulillah Sallallahu alayhi wa sallam iz tala alayna rajulun
صلى الله عليه وسلم. شديد بياض الثياب شديد سواد الشعر
la yura alayhi atharu safar.
أثر السفر ولا إلى رسول الله صلى الله عليه وسلم.
فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه
على كفيه.
ها؟
وقال يا محمد
يا محمد
أخبرني عن الإسلام.
Fún mi ní ròǹpa Islam.
قال أن تشهد أن لا إله إلا الله.
Òun ni ó fi Islam ni kò gbọ́ Ọlọ́run bá gbọ́.
وأن محمدا رسول الله.
An-nutqu bil lisan wal amalu bil arkan wal i'tiqadu bil
بالجنان.
Kò ń ṣe la ilaha illallah tó kàn wílẹ̀ lásán.
Kìí ṣe la ilaha illallah tó ń wí lẹ́nu lásán.
La ilaha illallah, la ilaha illallah, ó tí ìsọ̀túnmọ̀
Ó tí sọ ìtumọ̀ ẹ̀.
Ló ṣiṣẹ́ dára ẹ̀.
Jẹ́ kó ṣiṣẹ́ ní ara rẹ̀.
Yóò ṣiṣẹ́ dọ́kàn.
Jẹ́ kó ṣiṣẹ́ dé ọkàn.
Yóò ṣiṣẹ́ nínú ìwàsí ẹ̀.
Jẹ́ kó ṣiṣẹ́ nínú ìhùwàsí rẹ̀.
أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله.
Rasulullah. Gbogbo ẹ̀fà ní Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run.
Kó sì gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni.
وتقيم الصلاة.
Máa kírun.
Kó máa kírun.
وتؤتي الزكاة.
Kọ́mọ́tù sọ láti yẹn. A sọ̀rọ̀ amúrù lánàá àbíjẹta. Al'amru. Fílù al'amri.
أكرمكم الله.
Fílù al'amri yẹn. An tuqima salat. Kum ila salat. Dìde lọ kírun. Amúrù. Tó bá ní kúm, tó bá ti dìde lẹ́ẹ̀kan báyìí, ó tún lè máa sọ pé kúm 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 kúm. Ó lè pa ara ẹ̀.
O lè para rẹ̀ tó bá ti wí lẹ́ẹ̀kan pé dìde lọ kírun.
Ó ti dìde.
Ó ti dìde.
Ó ti wá lọ kírun yẹn.
Ó ti wá lọ kírun nì.
Kí ló sọ ọ́ di ìrun gbogbo wákàtí tá ń dìde?
Kí ló wá sọ di ìrun gbogbo wákàtí tá ń dìde?
Kí ló sọ ọ́ di ìrun wákàtí 5?
Kí ló sọ di ìrun wákàtí 5?
Láwàá ṣé bó ṣe pààrà ẹ̀ nìyẹn? Kómú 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 kọ́ ló wí.
Ọlọ́run ò pé ámúrù ni Ọlọ́run máa para rẹ̀. Kúmú Ọlọ́run para ẹ̀kan tó wí òun náà ni.
Ẹ̀ẹ̀kan tó ti wí. Ẹ̀ẹ̀kan tó ti wí.
Ẹ̀kan tó ti wí ni.
Ó ti mú àṣẹ yẹn ṣẹ.
Ó ti mú àṣẹ níṣẹ́.
Ó wá ń ṣe lójoojúmọ́.
Ó wá ń ṣe lójoojúmọ́.
Ọ̀rọ̀ míì ni ó yà sọ di pé kó máa ṣe lójoojúmọ́.
Ọ̀rọ̀ míì ni ó sọ di pé kó máa ṣe lójoojúmọ́. Ọmọ ṣe ní gbogbo ìgbà. Lẹ́ẹ̀márùn lójúmọ́ àti ní gbogbo ọjọ́. Ọ̀rọ̀ míì ni ó mú yìí wá.
Èyí tí ó mú wá ní pé Ọlọ́run ní kúm ila sọ̀láti.
أكرمكم الله.
Akimi sọ̀láta, gbérun dúró. Liduluki shamsi ila gasaki layl.
إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
Áyà yẹn òun ló sọ di jojúmọ́.
Àyà ni lọ́sọ́ di jojúmọ́.
Tóòrùn bá ti yọ báyìí.
Tóòrùn bá ti yọ.
Ila gasaki layl.
Títí tí òòrùn ó fi wọ̀.
Gásákù. Gásákù ìṣá ènìyàn.
أكرمكم الله.
Magribi lòrùn wọ̀. Ó ní ìlà gásàkì layl, láàrin jíjìn òru. So ìṣá ìwọlé, àsìkò magribi ló kéré jù. Ìṣá ìwá wọlé, tíṣá ìbá wọlé, ìṣá ìtí wà títí di àsùbá.
Tí ìṣá ìbá wọlé, ọwọ́ àti dídá ṣùbá.
Tí wọ́n fi pe sọ̀látùl fájìrì.
Tí wọ́n fi pe ìrun sọ̀látùl fájìrì.
Àbóògbọ́.
أكرمكم الله.
Fi kíw lè yíwọ̀n.
Fíkíwù nìyí ni.
وقرآن الفجر.
Àsùbá. Tó bá kí lásùbá na Qur'an al-fajr. Inna Qur'an al-fajr.
قرآن الفجر
كان مشهودا.
Látàárọ̀ títí di àsùbá ọjọ́ kejì ni ẹ̀.
Ó gbé látàárọ̀ títí dàsùbá ọjọ́ kejì.
Kò tún wá dúró ń bẹ̀.
Kò tún wá dúró ń bẹ̀.
ومن أكرمكم الله.
Akimi sọláta tọ́rafáyí nahari wa zulafan minal layl. Tọ́rafáyí nahar, etí ọ̀sán méjèèjì, àyílà àtàlásàrì ni.
Etí ọ̀sán méjèèjì, àyílà àtàlásàrì nù ni.
وزلفا من الليل.
Òru ni ẹ, títí wọ àsìkò òru.
Títí wọ àsìkò òru.
Zulafan minal layl.
إن الحسنات يذهبن السيئات، ذلك ذكرى
Fíkíù yẹn, Áyà yìí ló fi ń ní lọ́dọ̀ Málíkì, mẹ́sàbí Màlìkíyà, mẹ́sàbí Màlìkíyà,
Fíkíù ni. Áyà yìí lọ́dọ̀ Máàlìkì, mọ́sí àbí Màlìkíyà,
wọ́n máa sọ fún pé àlásàrí o,
tí ọmọ sọmọ gbé àlásàrì o,
tóòrùn bá wà láàrin sánmà
tóòrùn bá wà láàrin sánmà lọ́sàn-án, Àyílà ò tí tó.
lọ́sàn, àyílà ò tí tó. Ẹni tó ń pè irun àyílà
Ẹni tí ń pẹ̀rún àyílà
láago kan, ìpèkúpè nìyún.
láago kan, Ìgbèkúpè nìyí ni.
Ẹni tó ń kírun àyílà láago kan àbọ̀, ìkíkúkí lè tó ń kí yẹn.
Ẹni tí ń kírun àyílà láago káàbọ̀, Ìkíkúkílẹ̀ yé mi náà.
Àwọn bàbá tó lọ,
Àwọn bàbá tí wọ́n lọ ní,
wọ́n ti ṣọ́ àsìkò wa.
Wọ́n ti sọ àsìkò wa.
Wọ́n fi àyílà sí aago 2.
Wọ́n fi ìrun àyílà sáago 2.
Tóòrùn bá yẹ̀ látàrí nù.
Tí òòrùn bá ti yẹ̀ látàrí.
Zawali nù.
Zawali nù ni, òòrùn yẹ̀ látàrí.
Òjìjí rẹ̀
Òjìjí rẹ̀
yóò bá, yóò yẹra fún, yóò ṣe yẹra fún dídúró rẹ̀.
Òjìjí rẹ̀ ó ti yẹra fún dúdú rẹ̀.
Kò ní wà látàrí ẹ̀.
Kò ní wà látàrí rẹ̀.
Yóò á mú òjìjí yẹn.
Yóò wá mú òjìjí nì.
Yóò rà mú díẹ̀, kò ní gùn tó ẹ.
Kò ní gùn tó, yóò á mú díẹ̀, kò ní gùn tó.
Kò ní gùn tó ẹ.
Kò ní gùn tó ẹ.
Àyílà nìyẹn.
Àyílà nù ni.
Déédé aago 2.
Déédé aago 2.
Òun nìyẹn.
Òun nìyẹn.
Àlásàrì.
Alásàrì.
Òjìjí rẹ̀.
Òjìjí rẹ̀.
Òòrùn ó tún ti yẹ, yíyẹ̀ tó yẹ báyìí, yóò wá mójìjí rẹ̀, yóò jẹ́ ó dúró gbọ́n pẹ̀lú ẹ̀.
Yóò wá mú òjìjí rẹ̀.
Yóò ṣe déédé ẹ̀.
Yóò ṣe déédé rẹ̀.
Àlásàrì nìyẹn.
Alásàrì nù ni.
Aago 4.
Aago 4. Àwọn àgbàlagbà náà yìí ti gbé kalẹ̀ bẹ́ẹ̀. Fíkì yé wọn débẹ̀.
Fíkíù ló yé wọn débẹ̀.
Fíkì ló yé wọn débẹ̀.
Ìwọ náà lọ wo fúnra ẹni o.
Wọ́n náà lọ wo fúnra ẹ.
Ìjọ tí tánẹ́bí wà.
Ìjọba Ànábì wa Muhammad wà.
Tí wọ́n ń kírun.
Tí wọ́n ń kírun.
Wọ́n ní aago.
Wọn ò ní aago.
Kò sáago láyé ńgbà náà.
Kò sí aago láyé nígbà náà.
Ọ̀tọ̀ nìtàn tá bá ago ṣe dáyé o.
Ọ̀tọ̀ ní ìtàn bí aago ṣe dé ayé.
Ẹlòmí ó tún wá ní, ah, ó ń wí nǹkan tí ó mọ̀, nǹkan tó ti ṣe kíní tó ti lọ. Àwọn mustashirikun tí nǹkan tí wọ́n ti sọ tí ó bóde mú mọ́, òun làbíbù ń wí yẹn o.
Àwọn wo ni wọ́n mọ̀ tó ń jẹ́ mustashrik?
Àwọn ọlọ́mọ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn orientalist, àwọn wo ni wọ́n mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn olùwọ́mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀, mustashirikuna yẹn, àwọn oní jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Mustashriku tó ń wí, kò mọ̀ wọ́n.
Ọmọ wọn.
Lóòótọ́ wọn iṣẹ́ lẹ́sìn.
Lóòótọ́ èyí sẹlẹ́sìn.
Ó wá mọ̀ contribution tí wọ́n ti ṣe fún Islam.
Ọ̀wá ma ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣe sínú Ìsìlámù àti ìkúnlápá wọn.
Musahamet wọn.
Àwọn ipa tí wọ́n ti kó, ọmọ ipa tí wọ́n ti kó nínú Ìsìlámù.
Tó bá mọ̀ ni ò ní sọ tó ń sọ.
Tó bá mọ̀ ni ò ní sọ tó ń sọ ni.
Síra kan wà.
Tíra kan bẹ.
Gbogbo tíra tí mo sọ fún yín,
Gbogbo tíra tí bàbá ń sọ yìí,
mo ní ni o.
Àwọn bàbá ní ni.
Kìí ṣe pé mo kàn ń gbọ́ àbí mo gbọ́ tẹ́nìkan.
Kìí pé wọ́n ń gbọ́.
Ah, kìí ṣe pé mo gbọ́.
Kìí pé wọ́n ń gbọ́, wọ́n ní àwọn tíra ní ni.
Wọ́n sì ń kà á.
Wọ́n sì ń kà á.
Tí ẹ wí pé mi ò ká, owó mo fi rà á, èmi ò yíra ṣọ.
Bàbá èyí ra sọ.
Owó tí ń bá rí tíra mo fi rà.
Owó tí wọ́n bá rí tíra ni wọ́n fi rà á.
Tí ń bá Tí ń bá sì rà á, ń kà.
Wọ́n fi rà. Tí wọ́n bá sì ra tíra náà, Wọ́n kà á. Tí wọ́n bá sì tó kà á, yóò yé.
Dúró síbẹ̀.
Dúró mẹ́rin.
Àwọn mustashriku tó wí yìí,
Àwọn mùsẹ́sìrìkù tí wọ́n ń wí yìí,
àwọn náà ṣe Mujamul Mufaharis li alfaz al ahadis.
Àwọn náà ṣe Mujamul Faris li alfasil hadith.
Ìdí márùn ni.
Ìdí márùn ní tíra náà.
Tó bá mú wọ́n ṣá ti mọ àyà kan àbí gbólóhùn kan.
Ìwọ láti mọ àyà kan àbí gbólóhùn. Ìwọ láti mọ gbólóhùn kan Nínú hadith.
Gbólóhùn kan nínú hadis. Ìwọ wà lọ́bẹ̀.
Kọ́ wá lọ́bẹ̀.
Yóò sọnù tíra tó wà.
Yóò sọnù tíra tó wà.
Yóò sọ bọ́jẹ́ máa ta ni.
Bọ́jẹ́ máa tọ́ ni.
Ó bánu máa ta, ó bánu kí là ń pè, Bulugul Marami, ó bánu, yóò sọ gbogbo ẹ̀.
Yóò sọ gbogbo ẹ̀. Tó bá ti mú kẹ́límọ̀ kan, yóò sọ bí tíra tó ti rí.
Àwọn orientalist ló ṣe léyìí o.
Àwọn orientalist ló ṣe léyìí ni.
Àwọn ni wọ́n ṣe.
Àwọn ni wọ́n ṣe.
Ta ló wá tú sédè Lárúbáwá?
Tọ́lọ́wọ́ tún sédè Lárúbáwá?
Ahmad Toyib.
Ahmad Tayyib.
Shehu Lazari ìsìn.
Sheikhul Azhar tó wà ń bẹ̀ nísìnyí.
Òun ló fi ṣe dòkítọ́rà wẹ̀.
Òun ló fi ṣe dòkítọ́ráwù rẹ̀.
Ló fi gba PhD.
Ló fi gba PhD.
Ló fi gba PhD rẹ̀.
Ní Faransa.
Ní Faransa.
Àwọn orientalist tó wí, iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn, tọ́mọ mùsùlùmí tó jẹ́ Shehu Lazari tó ń wá tú sí Lárúbáwá. Ọ̀gbọ́. Èmi tí mò ń ka tíra orientalist, tíra orientalist nìyẹn o.
Iṣẹ́ táwọn ṣe nù ni o.
Òpònú ọwọ́ rẹ̀ kí ló mọ̀ tó jẹ́ tíra tó jẹ́ orientalist? Ṣánkọ́ lè lọ́wọ́ ni tí ó ti ha, tí ó ti wò wípé orientalist, ó mọ̀ ń pẹ̀, ó mọ̀ tán wọn.
Ọmọ ń pa wọn.
Ẹni tó kọ́ lé ẹ lọ́wọ́ gan kò mọ̀ tán wọn.
Ẹni tó kọ́ lé ọlọ́wọ́ gan ọmọ tán wọn.
Ó kàn ń gbọ́ ní kẹ́límọ̀ ìrìn tán Bí ìgbà tí nígbà t'Abacha tó kọ́kọ́ announce coup, tó announce coup, tó gbé àwọn Buhari wọlé, àwọn ìdí àgbọn. Ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ pé kílíníkì, hospital, ó wá dà gẹ́gẹ́ bí clinic, ó dà gẹ́gẹ́ bí dispensary. Ó lo láfzù yẹn, èmi ò gbé èbó. Nígbà tó lo láfzù yẹn, ọ̀pọ̀lọpọ̀ oníwèé ìròyìn náà bá dà síbẹ̀ gbẹ́ẹ̀rẹ́gẹ́ làánà bá ń lò. Tẹ́lómi bá fẹ́ kọ nǹkan báyìí, ẹ rò pé èyí ò gbọ́ rí. Ìgbà tí Abacha lò yẹn ni gbogbo èèyàn ṣẹ̀ṣẹ̀ wá gbọ́, náà mọ òyìnbó tó wà ń bẹ̀, náà mọ nǹkan tó ní gbogbo àwọn journalist bá bẹ̀rẹ̀ sí lò. Kóhun tó kó tó ṣe kíni, ṣe bí wọ́n ti kà á kọjá, wọ́n ti mọ nǹkan tó lò yẹn kọjá, but wọ́n èé lò. Ó sùn.
Ó ti mọ ìtọ́sọ ní ọ̀rọ̀ tó sọ, kẹ́límọ̀ tó lò ní láńgbèjì tó lò ní, wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n lò ó, nígbà tó ń wá lò ó, wá jájòjì lójú wọn. Gbogbo èèyàn wá bẹ̀rẹ̀ sí lò ó.
So èèyàn ni kó máa gbà lásìkò. Ó mọ nǹkan táwọn yìí.
Ọmọ nǹkan tí bàbá ń sọ, ọ̀ka tíra tí wọ́n kà, ó ní tíra tí wọ́n ní. Wọ́n ń jà wọ́n yàn pọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ọ̀rọ̀ àwọn mùsùlùmí ni.
Kí àwọn kan jáde máa tako yẹn.
Kí ọkàn jáde Máa tako yàn.
Tí mímọ̀ ẹ bá jìn,
Tí mọ́mọ́ rẹ bá jìn,
èyí tí mò ń sọ sẹ́,
ní tí bàbá Mùdírù ń sọ,
mi ò ní ó gbà.
Wọn ò ní kó gbà á. Wọn tọ́nà rẹ bá jìn, ọmọ àpọ̀rọ̀ ni wọ́n ń sọ.
Wa ma yadhakkaru illa ulul albab. Àwọn tá ń bá sọ̀rọ̀, àwọn tó ní làákàyè ni o.
Àwọn tó ní làákàyè ni bàbá ń bá sọ̀rọ̀.
Àwọn tó ní mímọ̀.
Àwọn tó ní mímọ̀.
Bá nìṣó.
وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان.
Tó ti ẹ zakat, ó yọ zaka.
Ó yọ sàká.
Zaka, zakata ní ó yọ yìí.
Sàká tá ní ọyọ yìí.
Ó yàtọ̀ sí sàárà.
Ó yàtọ̀ sí sàárà.
Ó gbọ́?
حياكم الله.
Zaka yàtọ̀ sí sàárà.
Zàká yàtọ̀ sí sàárà.
Sàárà,
Sàárà ṣíṣe,
ẹnikẹ́ni ló lè ṣe sàárà.
Ẹnikẹ́ni ló lè ṣe sàárà.
Zaka,
Zàká,
olówó ló ń yọ zaka.
Olówó ní yọ zàká.
Kìí ṣe ẹnikẹ́ni.
Kìí ṣe ẹnikẹ́ni. Zàrà ṣíṣe, ẹnikẹ́ni ló lè ṣe sàárà, ṣùgbọ́n zàká, àwọn olówó ní yọ zàká.
Ó sì láwọn tá a fẹ́ yọ fún.
Ó sì ní àwọn tí a fẹ́ yọ zàká fún.
Àwọn mẹ́jọ péré ni.
Àwọn mẹ́jọ péré ni.
Ọlọ́run ni innama sadaqatu, ó dá pé ń sádàkà ń bẹ̀.
Ọlọ́run dá pè ní sàdákà ń bẹ̀ níní.
Sádàkà tó wí yẹn, èyí tó fi já sí pé ọ̀ranyàn ni sádàkà tó wí tó ń jẹ́ zàká.
Sàdákà tó wí ní.
Ibi ìgbẹ̀yìn àyà yẹn náà ló ti sọ.
إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم.
Innama الصدقات. Rọra máa Ahán.
أكرمكم الله. إنما الصدقات للفقراء.
Zakata ní oyọ yìí.
Sàkátà ní ọyọ́ yìí.
Àwọn tó fẹ́ yọ fún.
Àwọn tó fẹ́ yọ fún.
Lil fuqara'i, àwọn aláìní.
Àwọn aláìní.
والمساكين.
Àtẹni tí àìní sọ ọ́ dẹni tó jókòó jẹ́.
Àti ẹni tí àìní sọ di ẹni tó jókòó jẹ́.
والعاملين عليها.
Àtàwọn tá a bá rán yí pé ó yá, ẹ gba sàkáì, òun ló lọ gbàjọ, ó sì rí iye owó tí wọ́n gbà yẹn, ẹ fóun náà ń bẹ̀, kó máa já sí pé yóò máa gbà, ó sì mọ iye owó tẹ̀ ń gbà, kí ní yóò wá máa mú lójú.
Àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ létò bá a ṣe ń kó sàkájọ, ẹ fáwọn náà ní sàkánú owó tí wọ́n ń kójọ nì, torí wọ́n mọ iye tẹ́ ń gbà tẹ́ ń kójọ lọ́dún, kọ́mọ̀ máa mú wọn lójú, ẹ̀yọ sàká fáwọn náà bẹ̀.
Ọmọ yẹn tó ń lọ gbà wá.
Ọmọ iye tó lè gbà wá, nígbà tó ti mọ iye tó gbà nì, òun náà wọnú ẹni tẹ́ yọ sàká fún.
Ó kàn rí Kó wọlé ní ṣí.
Ọkàn ní pé ó wọlé ní Ó sì mọ iye ẹ̀.
Ó sì mọ iye ẹ̀. Àà.
Ah,
Ẹ fóun náà ń bẹ̀.
Ẹ fóun náà bẹ́ẹ̀.
والمؤلفة قلوبهم.
Ó di mélòó?
Ó di mẹ́ta.
Wal mu'allafati qulubuhum, ẹni tá a fẹ́ pèsè sìn.
Ẹni tá a fẹ́ pèsè sìn.
Ẹni tá a fẹ́ pèsè sìn yẹn.
Ẹni tá a fẹ́ pèsè sìn nì.
Àbó gba Islam.
Àbọ̀gba Islam.
Ó ṣẹ̀ṣẹ̀ gba Islam.
Ó ṣẹ̀ṣẹ̀ gba Islam.
Islam tó gba ètò ẹ̀sìn Ọlọ́run ni o, àmọ́ gbà.
Islam tó gba ayé ẹ̀sìn Ọlọ́run ni, àmọ́ gbà.
Kó tiẹ̀ máa fi lo ìgbésí ayé ẹ̀.
Ọmọ fi lò gbésí ayé ẹ̀.
Á ní sùúrù ooo.
أكرمكم الله.
A ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan nínú mọ́rkàzì yìí.
Àṣebẹ́fẹ́ nìkan nu mọ́ríkàsí bíbà yìí rí.
Nígbà tá a ṣe fún
Ìgbà tá a ṣe fún un,
wọ́n máa ń fún mi ní Mákà lọ́dọọdún.
Wọ́n fún àwọn bàbá mùdírù mọ́ríkàsí ní Mọ́kà lọ́dọọdún.
Ẹ̀ẹ̀kan mo lọ abẹ́ méjì, ìyẹn náà sì tó mi.
Ẹ̀kan abẹ́ẹ̀mẹ́jì tí bàbá ti lọ Mọ́kà nì, wọ́n ló ti tó àwọn.
Ẹlòmíì ni ò tí ì lọ rárá.
Ẹlòmíì ni ò tí ì lọ rárá.
Àwọn tí ò wá lọ rárá yẹn, lèmi máa ń ha fún.
Àwọn tí ò tí ì lọ rárá nì, Bàbá máa ń ha fún wọn ni.
Mi èé tà.
Bàbá yẹn tà á, wọ́n máa ha fáwọn tí ò tí ì lọ ni. Tẹ́wọ̀ tí ì lọ Mọ́kà ńgbà ìwọ́n náà lọ.
A fún jàmọ́ bẹ́ẹ̀.
Afúnjàmọ́ bẹ́ẹ̀.
A fún àáfàá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A fún àwọn àfáà náà bẹ́ẹ̀.
A wá fún ẹni yìí náà.
A wá fún ẹni yìí náà.
Torí pó gba Islam.
Nítorí pé ó gba Islam.
Pásítọ̀ ní tẹ́lẹ̀.
Pásítọ̀ lẹ́ni náà tẹ́lẹ̀.
Tó máa ń píríṣì gospel, tó máa ń ṣe ìjíhìnrere.
Tó máa ń sin ìjírere, ajínrere.
Owó tó bá lè gẹ́ẹ̀tì òyìnbó tí mo ń sọ yìí, ẹni tó gbóyìnbó tí kó má dààmú mi, jẹ́ kán gba kíní ẹ̀ lọ́wọ́ ẹ̀. Kìí ṣe pé mo fi bàjá, but kò ní jẹ́ kó kí n float, kò ní jẹ́ kí n flow dáadáa. Ah, dìde fún kó jókòó. Ah.
Ó ń preach gospel.
Wọ́n ní pásítọ̀ yìí ó máa ń preach gospel.
Ìgbà tó di Muslim, wọ́n ti mẹ́wọ̀n.
Ìgbà tó di Muslim, àwọn èèyàn rẹ̀ tí mẹ́wọ̀n.
Ẹ̀ ó mi mọ̀ nǹkan tó ṣe, mi rántí tó ṣe mọ́.
Wọ́n tí mẹ́wọ̀n.
Wọ́n ti mẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tó wá wà yẹn, ibẹ̀ ló ti rí pé àwọn tó wà lẹ́wọ̀n pẹ̀lú ẹ̀ àpẹ̀lú àwọn kìíní, ẹnìkan mú Kùránì, ó já rúrú, ó jẹ́. Wọ́n wá rí pé ẹni ìyá wèrè.
Ìgbà tó wà lẹ́wọ̀n, ó rẹ́ nìkan tó mú Àlùkùránì tó ya, ó fàya, ó wá jẹ́.
Ó fi fa sìgá.
Ó fi fa sìgá. Ó fa sìgá nìkan báyìí, ó bá yí lórí.
Ó wà nù nǹkan tó jẹ́ kó náà gba Islam.
Ó wà nù torí tẹ́rù fi bà á tí ní sí Ọlọ́run fi dé sí tó fi gba Islam.
Ó gba Islam yìí làwọn ṣọ́ọ̀ṣì ẹ̀ àti kíní nọ́bá gbógun tì.
Ìgbà tó kúrò lẹ́wọ̀n tó ti di mùsùlùmí ní gbogbo àwọn èèyàn rẹ̀ láwọn ṣọ́ọ̀ṣì rẹ̀ wọ́n bá gbógun ti gbó di mùsùlùmí kẹ́.
Ó di mùsùlùmí, ó wà bẹ̀bẹ̀. Nígbàtà tí mo gbọ́ kíní, mo ní ẹ pè wá.
Ìgbà tí bàbá wa gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n wá rán ní sí bí ẹ pè wá.
Mo fún oníṣẹ́ ń bí kó máa wọ class, kó máa kọ́ àwọn ọmọ.
Bàbá wa fún oníṣẹ́ nínú Markaz pé máa wọ kíláàsì, máa kọ́ àwọn ọmọ.
Kó máa kọ́ wọn rí, kó máa kọ́ wọn ní muqaranatul adiyan.
Kó máa wá kọ́ wọn ní religious comparative.
Èyí tó bá kọ́ wọn yẹn láàfún ní túkú sí ẹ̀.
Èyí tó bá ti wá kọ́ wọn, òun náà wọ́n fún un ní pé ìwọ náà gbà fi di àpò mú.
Àhán. Mo rán lọ Mọ́kà.
Lẹ́yìn ìgbà náà wọ́n bá tún rán lọ Mọ́kà.
Lẹ́yìn ìgbà náà máa pè èrò jọ fún nínú ọgbà yìí lálẹ́, kó wá ṣe wáàsí.
Wọn ò tún wá dúró síbẹ̀. Lẹ́yìn ìgbà náà wọ́n tún wá gbé àwọn jàmá Markaz jọ pé ẹmọ ọbọ̀ wá gbọ́ wà sí ọyá ṣe wà sí fún wọn.
Àwa ṣe bẹ́ẹ̀ fáá nínú markazi bí àwọn tí wọ́n náà bá gbà wípé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn, lòun náà bá lọ.
Ìgbà tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ lábẹ́ bàbá Mudirul Markaz, ó ṣiṣẹ́ bẹ́ẹ̀ fá àwọn kan bá nájú tó níta, wọ́n bá bá sọ̀rọ̀, wọ́n bá gbà, wọ́n náà bá lọ.
Bó ṣe lọ nìyẹn táàrí mọ́.
Bó ṣe lọ nìyẹn táàrí mọ́.
Ó lọ Mọ́kà ọ̀fẹ́, ó lọ gbogbo ẹ̀ tá ṣe fún lọ́fẹ̀ẹ́ nígbà náà. Àwọn ẹni yìí wọ́n rí o.
Níjọ́ tí wọ́n rán ní Mákà lọ́fẹ̀ẹ́ tí ń ṣe wá sí lálẹ́ tí wọ́n ń fún lówó pé ìwọ náà máa gbowó oṣù tó bá kọ́ wọn, àwọn ẹni ní wọn ò rí.
So bó ṣe tẹ̀lé wọn lọ nìyẹn.
Ìgbà tára wá dẹ̀ tán tí wọ́n wá pè é, ó wá tẹ̀lé wọn lọ.
Lílọ tó lọ, òun pẹ̀lú wọn wọn gírí mọ́.
Ìgbà tó kúrò bí
Torí kò rírù nǹkan tó rí ń bí, kò rí lọ́hùn.
Ọ̀rọ̀ tí wọ́n fi tàn án tó fi kúrò, ìgbà tó dọ́dọ̀ wọn kò bá bẹ́ẹ̀ mọ́, wọn wá rí láàrin ara wọn mọ́.
Kò lè padà sí bí mọ́.
Inú Mọ́ríkàsì ò ṣe é padà sí mọ́.
Kò lè bá wọn ṣe mọ́.
Kò sì lè bá wọn ṣe mọ́.
Àti ẹ̀wà gbóòrò ẹ̀ mọ́.
Àwọn akúrò ẹ̀ mọ́.
Àhán. Wọn ló di Kírísítẹ́nì padà.
Ó bá tún padà síbi ẹ̀sìn Kìrìsìtẹ́nì rẹ̀ padà.
Ẹ̀sìn yẹn tó wá padà sí, ṣéyàn gbọ́hùn ẹ̀ mọ́?
Ìgbà tó wá padà sínú ẹ̀sìn ní sáwá gbọ́hùn rẹ̀ mọ́.
Torí Islam kò ṣe parọ́ mọ́.
Ìsìláàmù kò ṣe é parọ́ mọ́.
So òun ni ẹ.
والمؤلفة قلوبهم وفي الرقاب.
Wà fi rìkọ́ọ̀bù, ẹn tó wà ń gbèkùn, ìgbèkùn yẹn ó lè jẹ́ gbèkùn ìgbèsè.
Ó jẹ báǹkì lówó, kò lọ gba owó ní báǹkì kó fi ṣe ìyàwó, kò lọ gba owó ní báǹkì kó fi gbèsè ní, kò wá rí owó yẹn san, ẹ yọ zaka fún.
والغارمين.
Ẹn tó tún jẹ gbèsè, ẹ́n?
حياكم الله.
Ó jẹ gbèsè yìí, ó jẹ tààrà, àbí wọ́n jẹ ń tààrà, kò rówó san, ẹ yọ zaka fún.
وفي سبيل الله.
Tó fi sabilillah, àwọn ní fíkíwù sọ fi sabilillah, owó zaka wọ́n fi kọ́ mọ́ṣáláṣí, fi sabilillah ni. Owó zaka wọ́n fi ń fún àwọn oníwàásí, fi sabilillah ni.
Nínú àwọn ọ̀nà tátùmọ̀ yọ sàká sí, wọ́n fi kọ́ mọ́sálásí, àwọn oníwàásí tí wọ́n máa fún wọn lówó bẹ̀ náà, ojú ọ̀nà Ọlọ́run lòun náà.
Ilé kéwú, wọ́n fi ń kọ́lé kéwú.
Wọ́n fi ń kọ́lé kéwú.
Fi sabilillah ni.
Ojú ọ̀nà Ọlọ́run náà ni.
Ẹnìkan ṣe tíra, wọ́n fẹ́ tẹ̀, kò rówó tẹ̀, fi sabilillah ni.
Ẹnìkan ṣe tíra tí ó ṣàǹfààní fún àwọn mùsùlùmí, ó wá fẹ́ tẹ tíra náà, kò rówó tẹ, ẹyọ fún owó sàká, ojú ọ̀nà Ọlọ́run ẹ̀lẹ́yọ sí.
وابن السبيل.
Arìnrìn àjò tí àìrí tó dá lọ́nà, ẹ yọ zaka fún kó fi débi tó ń lọ.
Arìnrìn àjò tí àìní tó dá lọ́nà níbi tó dé, ẹyọ sàká fún kó fi débi tí ń lọ.
فريضة من الله والله عليم حكيم.
Gbólóhùn tó gbẹ̀yìn yìí ló sọ di zaka.
Allahu Akbar.
Faridatan, ọ̀ranyàn ni o. Ó yàtọ̀ sí sàárà tí èyí ṣọ̀ranyàn.
Gbólóhùn tó gbẹ̀yìn nínú àyà yìí tó ń sọ fún wa pé ọ̀ranyàn ni, òun ló fi hàn wá pé sàká leléyìí, ó yàtọ̀ sí sàárà tí ìṣọ̀ranyàn.
Ẹ wá rí àwọn ní àìgbọ́ kéwúyé. Ẹ wá rí tí ó máa sọ pé sadaka, sadaka, zakat and sadaka foundation. Wọ́n wá lọ sílé síbi iṣẹ́ ministry kọ̀ọ̀kan, wọ́n wá lọ gọ síbẹ̀. Wọ́n ti wá bá ṣírò pension gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀. Wọ́n ti wá bá wọn ṣírò pension, gratitude rẹ̀ tó fẹ́ gbà, wọ́n ó ti ṣí. Wọ́n wà ní owó tó gbọdọ̀ wàlálìkùá haulan kamilan, òun ni zaka. Tí ò bá sì kádùn, èyí yọ zaka.
Bí sàká ò bá kádùn, àìyọ́ lówó tí ó pé ní iye tó yẹ kó pé yóò sì kádùn.
Ó sì ní nisọ́ọ̀bù.
Ó sì ní iye tó wò ní gbọdọ̀ pé.
Kìí ṣowó tí ó ti tẹ̀yàn lọ́wọ́.
Ìwà aṣòwò tí ètí tàyàn lọ́wọ́, tí ètí ìdánwò èèyàn tẹwà tí ń sí mọ́ lọ́wọ́.
Tẹ́bí bá pa ńkọ́?
Débi bá wá pa ńkọ́?
Tó jẹ gbèsè ńkọ́?
Tó jẹ gbèsè ńkọ́?
Ooo.
Owó ètí ìdánwò ẹ̀, ẹ ti lọ ilé iṣẹ́ wọn, ẹ ti calculate gbogbo owó àwọn òṣìṣẹ́, ẹ ti wá sọ pé sàká ti wọ̀ ọ́ lówó tí ètí ìdánwò ẹ̀.
Wọ́n ti ṣírò ọdún tí ó rìtáyà.
Wọ́n tún wá bá ṣírò ọdún tí ó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ tí ń ṣe.
Ta ló sọ fún yín pé lè dìgbà yẹn?
Ta ló wá sọ fún wọn àáfáà tó pa sàárà àti sàká, ó wá pè ní foundation, ó wá lọ bẹ̀? Ta ló sọ fún pé ní yóò dìgbà náà?
Wà fi sabilillahi yẹn, wọ́n ní ààrùn kìí ṣe lè kí wọ́n sabilillahi yẹn, sabilillahi, wọ́n ṣàwá kíní kan wọ́n fi sí, kò yé wọn. Tẹ̀fsíìrì mélòó ló kà?
Ìwọ tó wí bẹ́ẹ̀, ibẹ́ kìí ṣe bẹ́ẹ̀, tẹ̀fsíìrì mélòó ló kà?
Èdè Lárúbáwá mélòó ló gbọ́?
Èdè Lárúbáwá mélòó ló wá gbọ́?
Pé a máa mú pé fi sabilillahi, kò ń ṣe ilé kíw, kìí ṣe mọ́ṣáláṣí, kìí ṣe kíní. Kí wá ní sabilillahi?
Ilé kéwà àti mọ́ṣáláṣí bá ti wá jẹ́ ojú ọ̀nà Ọlọ́run nínú Ìsìláàmù yìí, kí la wá pè é?
Sabilillahi yẹn, kìí ṣe àwọn àfáà tó ń kọ́ wọn kéwú, kìí ṣe kíní sọ. Àfáà tó ń ṣe kí tó fẹ́ mú ẹ tí ó ń ṣe sabilillahi, tó ní kò ń ṣe sabilillahi ni. Èwo wá ni?
Bá àfáà kọ́ mọ́ kéwò bá ti jẹ́ ní tí ń ṣiṣẹ́ sójú ọ̀nà Ọlọ́run, àfáà wo la wá sọ pé ń ṣiṣẹ́ ojú ọ̀nà Ọlọ́run?
فريضة من الله والله عليم حكيم. وتؤتي الزكاة وتصوم رمضان.
Àhán. Ó wá kúnú àwẹ̀. Tasuma Ramadan. Tasuma Ramadan yẹn, inú àwẹ̀ la wà yìí. Kí ni ó sọ àwẹ̀ dọ̀ranyàn? Kí ni ó mú dọ̀ranyàn? Àwọn wo ló lẹ́tọ̀ọ́ sáàwẹ̀? Àwọn wo ni ò lẹ́tọ̀ọ́ sáàwẹ̀? Àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sáàwẹ̀ yẹn, irú ìran wo ni wọ́n? Inú àwẹ̀ la wà yìí.
Inú àwẹ̀ òun la wà yìí. Kí ni ó sọ àwẹ̀ di ọ̀ranyàn?
Ọlọ́run sọ pé, yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam. Òun ṣe lọ́ranyàn lé yín lórí. Àwọn wo ni? Alladhina amanu. Ó yí kírun.
Ó yí kírun.
O ò ní ìmánì pẹ̀lú Ọlọ́run.
O ò nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
O ò ní ìmánì pẹ̀lú Ànẹ́bì.
O ò nígbàgbọ́ pẹ̀lú Ànábì wa Muhammad.
Ààwẹ̀ wá délẹ̀ torí pé ráwọn mùsùlùmí wọ́n ń gbààwẹ̀, ìwọ náà wá bẹ̀rẹ̀ sí gbààwẹ̀.
Ó bá rí pé àwọn mùsùlùmí ń gbààwẹ̀, ó bá kún wọn, wọ́n náà fẹ́ máa gbààwẹ̀.
Ó kàn ń febi panú ni o.
Ó kàn ń febi panú ni.
Kò kírun. Kìí kírun àbí?
Ẹ̀jí kírun.
Ó kàn ń febi panú ni.
Ó kàn ń febi panú ni.
So kò lẹ́tọ̀ọ́ sáwẹ̀ wa.
Kò lẹ́tọ̀ọ́ sáwẹ̀ wa.
Kò sí bó ṣe lè fẹ́ràn mùsùlùmí tó. Tẹ́ fẹ́ jíjọ máa gbégbé àlàáfíà tó wà bá ṣẹ̀sìn ẹ̀.
Kò sí bó ṣe lè fẹ́ràn mùsùlùmí tó, tó wá la fẹ́ máa gbégbé àlàáfíà, ó wá máa bá ṣẹ̀sìn ẹ̀.
Lakum dinukum waliya din. Ànábì bá wọn gbégbé àlàáfíà.
Ànábì wa Muhammad bá wọn gbégbé pẹ̀lú àlàáfíà.
Ọlọ́run sì sọ fún yín pé, sọ fún wọn yín pé lakum dinukum, ẹ máa ṣẹ̀sìn yín, kémi náà máa ṣe tèmi.
Ẹ máa ṣẹ̀sìn yín, èmi náà máa ṣe tèmi.
Àníjà.
Àníjà.
وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا.
Tahujja al-bayt.
Àsìkò hajj ti tó. Tá bá ti bọ́ kúrò ní àwẹ̀ ní ìsìn, tá bọ́ sí Zulqaada, àti wọnú oṣù hajj.
ما شاء الله. أكرمكم الله.
Alhajjul Akbar, òun ni Àràfá. Òun làràfá. Ìyàtọ̀ wà o lọ́dọ̀ ní fíkíù lórí àmóṣù, àmóṣù. Kullu baladin
لكل بلد
likulli baladin ru'yatuhu. Nígbà tí ó sí irinṣẹ́ tí wọ́n fẹ́ fi wà, wọ́n ní àwọn kò sínú tàn rí wípé nígbàtá Ànábì wà Mẹ́dínà, ó wá ń sọ fún gbogbo ìgbèríko yòókù àti móṣù o, ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ ní o. Rárá. Ìwọ tó sọ pé ó dìgbà tí Sultan ló lè sọ bí irú ẹ̀ tó wá nínú Islam.
Irú ẹ̀ tó wá ní Islam kò ṣàlàyé ẹ̀ fún wa. Ànábì ò ṣe bẹ́ẹ̀ ni pé wà tí wá mọ́sù lọ́dọ̀ tiwa, gbogbo ẹ̀yin ìgbèríko ẹ̀ náà mọ́sù ti yín, gbogbo olùkọ̀ kan yóò mọ̀ mọ́sù tiẹ̀ nílùú rẹ̀.
Èèyàn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀, gbogbo olùkọ̀ kan ni ó wá oṣù títí ẹ̀ fúnra wọn, tó bá sì rí wọn gbàwẹ̀.
Òun náà ló kéwú fún Iléyá. Iléyá nìkan la gbọ́dọ̀ ṣáájú Iléyá, a gbọ́dọ̀ ṣáájú Àràfá ṣe Iléyá.
A gbọ́dọ̀ ṣáájú Àràfá ṣe Iléyá.
Ọ̀gbọ́n.
أكرمكم الله.
Sàárà ló kù tó ṣe yẹn. Iléyá kọ́ ló pa.
Iléyá kọ́ ló pa. Bọ́ bá ti ṣáájú Àràfá, ó wá paléyá, èyí tó ṣe ní sàárà ni wọ́n ń pè é.
A máa retí wọn ní Saudi. Ìjọ́ ò làràfá?
A máa retí wọn ní Saudi pé ọjọ́ wo làràfá, ọjọ́ wo ni wọ́n mú.
Ìjọ tán bá mú ni wọ́n ṣí mú o, wọ́n ṣí mú o, problem wọn nìyẹn.
Ọjọ́ tí wọ́n bá ti mú ni wọ́n sì mú, wọn ò sí mú o, tọ̀dọ̀ tí wọ́n nìyí o. A máa retí wọn pé ìjọ́ wo làràfá.
Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn.
Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn.
So bó ti rí nìyẹn. Asọmọdáwálé ìsàníyà min dáàfin nafsi libashar.
الصوم دواء الإنسانية من ضعف النفس البشرية. الصوم يقوي الحيوية ويهيئها للحرية. صوموا، صوموا، تشفى الدنيا مما فيها.
Àwọn ẹlòmí ń béèrè.
Bàbá lálẹ́ mi ń béèrè.
Wọ́n ń bi Àbú.
Wọ́n bí àwọn afáwà Àbú apá tíra. PA.
Ṣé mò ń gbààwẹ̀ báyìí?
Pé sí bàbá ń gbààwẹ̀ báyìí? Ẹ wí fún wa, wọ́n bí wọ́n bẹ́ẹ̀.
Pé ṣé mò ń gbààwẹ̀?
Pé sí bàbá ń gbààwẹ̀?
Wọ́n ń ṣàánú mi náà ni o.
Wọ́n ń kàánú bàbá, wọ́n wá ń bi àwọn àfáwà Àbú apá tíra pé ẹ dákun, sí bàbá ń gbààwẹ̀ báyìí?
Olóhùn wá sọ fún ẹgbẹ́, wọ́n ń gbààwẹ̀.
Wọ́n wá dá wọn lóhùn pé wọ́n ń gbààwẹ̀, àwọn yìí ń Pé iṣẹ́ yìí pọ̀, bàbá wọn ń ṣe pọ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó pọ̀ nínú àìbá tí wọ́n ń gbàwẹ̀.
Ṣé wá rí ṣíṣe iṣẹ́ tí mò ń ṣe yẹn àti láti ilẹ̀ wá níjọ́ tó ti rẹ̀ mí, mi ò dín ààwẹ̀ kan.
Bàbá Mudirul Markaz wọ́n ní tọ́tọ́lọ́hun ti gbé tó gbé bí ti ṣe dé fáwọn ẹni rẹ̀ tí ó fi ìdánwò kékeré kàwọ́ pé tó só ń tẹ̀lé wa kò sí pẹ̀lú wa, àwọn òdí àwọn kankan láti jọ náà.
Wa Ayyubu iznada rabbahu anni massaniya durru wa anta arhamur rahimin.
فاستجبنا له.
ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثله معه رحمة من عندنا وذكرى للعابدين.
Subhana.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Lénìí.
Lénìí.
Registrar wà níbí.
Bàbá wa registrar ní yunifásitì wa ní Mọ́ríkàsí bíbà yìí, wọ́n wà pẹ̀lú wa.
Gbogbo ojoojúmọ́ là ń pàdé.
Gbogbo ojoojúmọ́ ni wọ́n ń jókòó pé gbọ́ tafsir bàbá Mudir.
Gánmọ́ làwọn.
Gánmọ́ làwọn.
Ẹ gbọ́. Gánmọ́ ni wọ́n.
Gánmọ́ ni wọ́n.
So àwọn ẹ̀mí máa nígbà kan wípé mò ń bá Gánmọ́ jà.
Nígbà kan àwọn kan níbì kan wọ́n ní bàbá Mudirul Markaz ń bá Gánmọ́ jà.
Máa ní à kò yé wọn ni.
Bàbá wa ní kò yé wọn ni.
Àwọn ọ̀rẹ́ bàbá mi.
Àwọn ọ̀rẹ́ bàbá Sheikh Adam.
Wọ́n wà ń Gánmọ́.
Wọ́n wà ní Gánmọ́.
Àwọn ọ̀rẹ́ bàbá tó wà ń Gánmọ́ yìí, àwọn ni wọ́n dálé kéwú Misbahu lẹ̀.
Àwọn ọ̀rẹ́ bàbá Sheikh Adam tí wọ́n wà ní Gánmọ́ yìí, àwọn ni wọ́n dá Misbahu lẹ̀ ní Gánmọ́, ilé kéwú.
Bàbá wa Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Sheikh Abdulbaki.
Bàbá Sheikh Abdul Baki.
Ní Gánmọ́.
Ní Gánmọ́.
Àwọn ni wọ́n nílé kéwú Misbahu yẹn.
Àwọn ni wọ́n nílé kéwú Misbahu yẹn ní Gánmọ́.
Pẹ̀láwọn tí wọ́n jìjọ pawọ́pọ̀.
Pẹ̀lú àwọn tí wọ́n dìjọ pawọ́pọ̀ dálé kéwú náà lẹ̀.
Inú wọn.
Nínú wọn.
Ní bàbá àfáà wa Abdullatif yìí.
Ní bàbá wa àfáà wa Sheikh Abdul Latif yìí.
Dr. Abdullatif.
Dr. Abdul Latif Sayuti.
Sayuti.
Sheikh Abdulrahman Sayuti.
Aha, ní Gama.
Ní Gama, Sheikh Abdulrahman Sayuti ní Gama.
Àfáà Muhibbuddin Sayuti.
Àfáà wa Muhibbuddin Sayuti.
Ní Gama.
Ní Gama.
Wọ́n jábúrò fún Dr. Abdullatif.
Wọ́n jẹ́ àbúrò fún Dr. Abdul Latif Sayuti.
Bàbá Màdáyí.
Bàbá Màdáyí.
Ní Gama.
Ní Gama.
Àwọn tó pawọ́pọ̀.
Sheikh Ali.
Sheikh Ali.
Sheikh Ali Màdáyí.
Àwọn tí wọ́n pawọ́pọ̀.
Àwọn tí wọ́n pawọ́pọ̀.
Wọ́n dá Misbahu.
Tí wọ́n dá Misbahu Gamọ́lẹ̀ ní bàbá Mudirul Markazi ká yìí.
Àwọn ni wọ́n gba àfáà Yunus.
Àwọn tí wọ́n kà yìí, àwọn àgbàlagbà tí wọ́n kà yìí ni wọ́n gba Sheikh wa Yunus Al-Akitawi.
Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run kó bá kẹ́ wọn.
Kó lọ kọ́ nígbàtí ẹgbọ́n mọ́ gọmọ lòun náà, wọ́n gbà láàfá.
Wọ́n gbà láàfáà.
Wọ́n fi bẹ̀rẹ̀ Misbahu yẹn.
Wọ́n fi wọ́n bẹ̀rẹ̀ Misbahu náà.
Òun jáde ní Darul Ulum.
Àfáà wa Yunus wọ́n jáde ní Darul Ulum nílọrin bí.
So bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Náà fi kọ́ gbogbo àwọn tó kù.
Ni wọ́n wá fi kọ́ gbogbo àwọn tó kù, kò sí àyàfi ń bẹ̀.
Mi ò sọ àyàfi o. Mi ò sọ àyàfi.
Gbogbo ẹni tẹ́ bá ti rí tó jọmọ Gánmọ tó jágbàlagbà tó sì kéwú, àwọn tí wọ́n wí ni wọ́n kọ́ wọn.
Ẹ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni Àṣẹ́kù Yunus Al-Akitawi al-Imam, àwọn ni wọ́n kọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹni tó kéwú ní Gánmọ.
Ó tún kù ẹnìkan.
Ó tún kù ẹnìkan.
Tóun náà kọ́ wọn.
Tóun náà tún kọ́ wọn.
Ẹni yẹn.
Ẹni yẹn.
Àfá Mahmoud.
Àfáwà Mahmoud.
Mahmoud.
Mahmoud Raji.
Raji.
Agbádìníga. Ní Gánmọ.
Ṣọ́nṣì wà.
Ìmọ̀mù Kàté.
Ní Kàté.
Ní Kàté.
Àwọn tó kọ́ wọn nìyẹn.
Àwọn tó kọ́ wọn nìyẹn.
Ẹ́ Ah, ẹ bá mi sọ. No.
Ẹ bá wọn sọ, ẹ bá wọn wí.
Bí ẹ bàbá ṣe pàtàkì yẹn bẹ́ẹ̀ ló ṣe rí.
Alhamdulillah.
Èmi wà nínú àwọn tí àlùfáà wa Yunus àti bàbá Rájí gbáàdì nìkan kọ́. Èmi jọ ìwọ̀n ní Sanatania tó mo fẹ́ jáde ní kí lọ́dọ̀ bàbá mi Mọ́sà tẹ́lẹ̀. Wọ́n lọ jọ ìwọ̀n ní Gama ní Sanatania. Ustaz Yunus wá kọ́ wa ní Tania Tálítà. Wọ́n wá àwọn bàbá wa ní káwọn wá lọ́jọ́ yìí Darul Ulum ká lọ lọ́dún kan láti jáde ní Darul Ulum. Wọ́n sá lọ bíà. Apọ̀.
Ah.
Èmi àlùfáà babalága àgbèrè Abdulsalam Muhammadu Awwal àti Wàhábì Zubair.
Gbogbo àwọn tí wọ́n kọ́ lẹ́yìn náà ti gbọ́ ní.
Ẹ̀rí mi ò fẹ́ dárúkọ.
Bàbá ò fẹ́ dárúkọ ẹni kankan.
Àmọ́ ìtàn ó dárúkọ ẹ̀.
Àmẹ́ tí ó dárúkọ.
Ìtàn ni ó dárúkọ ẹ̀.
Ìtàn tí ó gbé òkú àwọn èèyàn jáde.
Ó máa di pé Àbíbù ló ń pìtàn mi.
Káwọn ẹmọ́ wa máa ní pé lágbájá ló pa bàbá ló pìtàn mi.
Ìjọ kan tí wọ́n fẹ́ parí ìjà, wọ́n ní kan parí ìjà. Wọ́n ní èmi pẹ̀lú ta ni?
Àjà àfáà Yunusa pẹ̀lú ẹ̀ wọ́n lè máa jà. Àfáà Yunusa ó yá lọ gan lọ, ẹ lọ parí ìjà yín. Ṣó máa pè èmi mo lè wọ̀ lọ́rin tí mi ò ní gbọ̀nà gan mọ́ kọjá ní gbogbo ìgbésí ayé mi. Tó bá wùn mí gbabẹ̀ ni màá gbabẹ̀, tí ò bá wùn mí gbabẹ̀ mi ò ní gbabẹ̀. Ìwọ ò níbòmí ẹ́ àfáà Yunusa ò níbòmí, lọ bá wọn parí ìjà ẹ, lọ parí ìjà lu yín. So ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Àfáà Yunusa wá ṣe tírà kan.
Àfáwà Yunus Al-Akitawi wọ́n wá ṣe tírà kan.
Tírà tán wá ṣe yẹn, torí pé ẹnu ìgbà tí ó ti débí tí pẹ̀lú àfáà Dr. Abdullatif yìí tí wọ́n ti wá, tí wọ́n fi jáde. So wọ́n fi dé Markaz ń bíṣẹ́.
Tí wọ́n fi dé Markaz lọ́mọ kéwú.
Tí wọ́n fi jáde.
Tí wọ́n fi jáde. Tí wọ́n fi jáde tàùjí.
Bàbá àfáà wa Abdulbaki.
Bàbá àfáwà Abdulbaki.
Abdulhadi Abdulbaki.
Abdulhadi Abdulbaki.
Gbọ́ọ̀rọ̀gbọ́ọ̀rọ̀ ló fi jùlọ.
Gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni àwọn àfáwà dí náà fi jùlọ.
Lọ́jọ́ orí.
Lọ́jọ́ orí.
Mímọ̀ bóyá àfáà dí tán bá sì wà láyé ni, Ọlọ́run kó bá kẹ́.
Àmín.
Bóyá wọ́n á ti pé 90 tóun bá ń ṣe 80. Ooo.
Tó ń bá lóhun ṣe 80, àfáwà dí wọ́n máa ṣe 90.
Bóyá.
Bóyá wọ́n máa ṣe 90.
Tó bá bu 80 fún rẹ̀.
Tó bá bu 80 fúnra títí ẹ̀.
Ajásípa àfáà dí ó máa ṣe 90.
Àjájípá àfáà dí ó máa ṣe 90 nù.
Mi rò pé gbọ́ mi. Ó dá. Àfáà dí Sheikh Adamu ti mọ bàbá wa Bákí. Wọ́n ti mọ̀ wọ́n.
Sheikh Adamu ti mọ bàbá wa Bákí tí wọ́n bí àfáà wa Hádí. Wọ́n ti mọ̀ wọ́n.
Bàbá Bákí yẹn, àwọn náà bí àfá Usmanu.
Bàbá Bákí ní tó bí àfáà wa Hádí ló tún bí àwọn bàbá wa Sheikh Usman tí wọ́n bẹ̀lẹ́gbẹ̀ bàbá Mudirul Markaz lénìí.
Àwọn náà bí Dr. Lukman Abdulhadi.
Àwọn ni wọ́n tún bí Dr. Lukman Abdulbaki.
Wọ́n jábúrò fáfá Hádì.
Gbogbo wọn pátá ń jẹ́ àbúrò fún àfáà wa Hádí.
Èmi pẹ̀lú àfá Usmani.
Bàbá wa Mudirul Markaz pẹ̀lú àfáà wa Usman.
Àjìjọ lọ Kánò.
Wọ́n jọ lọ Kánò.
Àjìjọ lọ Kánò ni.
Wọ́n jọ lọ Kánò rí dáadáa.
Àwọn wà ní SAS.
Àwọn wà ní SAS.
Èmi náà ṣiṣẹ́ ní SAS.
Bàbá Mudiru náà ṣiṣẹ́ ní SAS.
Ẹ́ wọ́n wà ní Tọ́lìb. Àwọn ń kéwú.
Àwọn ń kéwú.
Èmi ń kọ́ wọn.
Bàbá Mudirul Markaz ń jẹ́ olùkọ́ ńjọ́ náà ní SAS ní Kano.
School of Arabic Studies.
School for Arabic Studies.
Schools for Arabic Studies.
Schools kọ́.
School of Arabic Studies.
School for Arabic Studies.
School for Arabic Studies.
Ìyàfúnlá.
So ńgbà tó ìyẹn lọ bẹ́ẹ̀.
Ìyẹn lọ bẹ́ẹ̀.
Àáfáà dì.
Fàádì yìí.
A ṣe méjì rí.
Àfáàdí tí bàbá Mùdírù lọ́rẹ́kásí ń dákọ̀ yìí, wọ́n ṣe méjì rí.
Ní markazi bí.
Ní markazi ń bí.
Lọ́jọ́ wa lọ lọ́jọ́ orí o.
Wọ́n ju àwọn bàbá lọ lọ́jọ́ eré, bàbá ní wí fúnra wọn yìí.
A máa yíjọ ṣe
Ṣùgbọ́n wọ́n jọ jẹ́ classmate rí.
So bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Àfáà Yunusa wá ṣe tíra.
Àfáwà Yunus Al-Akutawi wọ́n wá ṣe tíra.
Tíra tán ṣe yìí.
Tíra tí wọ́n ṣe yìí.
Wọ́n fi pàtàn Misbáù.
Wọ́n fi wá sọ ìtàn léèké Misbáù ní Ganmọ́.
Wọ́n wá kó fọ́tò síbẹ̀.
Wọ́n wá kó fọ́tò síbẹ̀.
Gbogbo fọ́tò tí àfáà dòktór wọ́n wà ní wúlá ìdádí, tánìà ìdádí.
Gbogbo pàtí àwọn Dr. Abdul-Latif Sayuti àti gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ méètì tí wọ́n wà lé kéwú, wọ́n wá kó gbogbo fọ́tò náà síbẹ̀ pé kó máa sọ̀rọ̀.
Táwọn tán dárúkọ yìí wà ń bẹ̀.
Tí gbogbo àwọn tí bàbá Dr. Abdul-Latif dárúkọ yìí, gbogbo wọn wà ń bẹ̀ lọ́mọ kéwú tí àfáwà Yunus kọ́ wọn.
Misbahul Wadah àbíkẹ́ Sirajul Wadah fi Tarikh Misbah, òun lórúkọ tírà yẹn. Àfáà Yunus, Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run bá fi ọ̀run kẹ́ àfáwà Yunus.
Wọ́n kó fọ́tò gbogbo wọn tán wà ń bẹ̀.
Wọ́n kó fọ́tò gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́ gbà náà, wọ́n kó wọn síbẹ̀.
Ni Wàhábì wá ń sọ wípé kúlíwù lílé wàrà.
Ìgbà wọ́n ṣe tíra nìtàn ni Wàhábì wá ń sọ, òun náà wá kọ̀ kankan pé kúlíwù lílí wàrà.
Orin ló fi kọ.
Orin ló fi kọ.
ماذا علمتني كله للورى.
Orin yẹn ló kọ́kọ́ kọ.
Orin ni ló kọ́kọ́ kọ.
Wípé anta fi thaniya wa ana fi fil ula. Ipọ́dún kan ló fi jù ú lọ.
Ọdún kan ló fi jù mí lọ. Ó ń kọ́ fàfà Yúnúsà bẹ́ẹ̀.
Àà, bó ṣe kọ́ nìyẹn.
Bó ṣe kọ́ òun ni bàbá ń wí.
Bó ṣe kọ́ nìyẹn.
Wọn ò tako ìtàntẹ́ pa rárá, ṣùgbọ́n tí wọ́n kọ́ òun làwọn wí nì.
Ni àfá Yunusa bá fi fèsì pẹ̀lú tíra tí mo wí.
Ìgbà tí àfáwà Yúnúsà tí wọ́n fẹ́ fèsì gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, wọ́n wá gbé tírà nì jáde àti gbogbo àwọn fọ́tò tí ó máa sọ̀rọ̀.
Pé súwárún náà tíkọ̀ àwọn talking pictures.
Àwọn fọ́tò tí ó máa sọ̀rọ̀, ìdákẹ́ rẹ̀ mi tó wà ní ọ̀rọ̀ ní sọ.
Mo wá nígbà tó wá sọ̀rọ̀ fẹ́mi náà wípé nǹkan márùn wà tó wọn ò lè takò mí. Kí ni nǹkan náà? Òun jánà mi, èmi ń jánà fóun. Ẹni àáfáà mi lòun ń ṣe, ó di méjì. Òun jù mí lọ lọ́jọ́ orí, ó di mẹ́ta. Ó ṣàkà márùn. Ẹ ó jánà mi, mo ti sọ. Mo á ní àákúrò. Ẹyọ kan ló sọ́mbẹ̀ tó tí ò ṣe tako. Àná ẹ sí mo jẹ́ yẹn, òótọ́ ni mo jánà ẹ̀. Àná yẹn òótọ́ ni.
Òótọ́ ni tàná ni, ṣùgbọ́n mẹ́rin yòókù á kúrò.
Sọrí pọ̀ jù mí lọ lọ́jọ́ orí yẹn, àgbádàrú.
Àgbádàrú.
Láàrin èmi ẹ̀.
Àgbà dàrú.
Àgbádàrú.
Ní títorí wípé àfáàyẹ kí n jẹ́jẹ́ nì, nígbàtí mi jáde primary, mo lọ secondary. Tí n bá jáde primary yẹn, mo bá ṣára tí n bá fi wọ mọ́rkàzì tí mo bẹ̀rẹ̀ tọ́lìb sanawula, ájìjọ jáde ni.
Ìgbà tí bàbá Mudirul Markaz wọ́n parí primary, wọ́n wá lọ secondary, wọ́n lọ lè ka ìwé, wọ́n ká tán, wọ́n sì wá wọlé kéwú. Tó wáyé pé bí wọ́n ṣe wá parí primary ni wọ́n wá wọlé kéwú, ajásí pé wọ́n jọ jáde ni. Àti àwọn afáwa Sheikh Abdul Yakin jẹ́jẹ́ Ìsẹ́yìn.
Ẹgbọ́ so kó kágbà dàrú ìyẹn òṣì mú.
Òṣì yìí mú hákúrò, àgbádàrú.
Dídàrú tó wá dàrú láàrin, o ò lè fi yẹn ṣe hújà.
Kò sí ẹ̀rí bí yíhun àyíhun kúrò ń bẹ́ẹ̀.
So bó ṣe rí nìyẹn, kí má gbà àsìkò yín. Àwọn tán wá wá yìí.
Àwọn tí wọ́n wá wá láti Gánmà yìí.
Àhán. Àti Ájì Múrí Olórí.
Àwọn Alhaji wa Múrí Olórí.
Bàbá fi ránṣẹ́ sí Darul Ulum.
Bàbá fi àwọn àfáwà yìí, wọ́n fi wọ́n ránṣẹ́ sí Darul Ulum.
Kó máa jẹ́ Nẹ́zírù Ìdádí.
Tí wọ́n máa jẹ́ Nádírù Ìdádí níbẹ̀ lọ́dún náà.
Àwọn ni wọ́n kọ́kọ́ wà ń bẹ̀.
Àwọn ni wọ́n kọ́kọ́ wà ń bẹ̀.
Àwọn Ájì Yàyà Agodi, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, wọ́n ti jẹ Nẹ́zírù rí ń bẹ̀.
Àwọn àfáwà Alhaji Yaya Agodi, àwọn náà ti jẹ Nádírù rí ní Darul Ulum.
Kí wọ́n tó dá ti wọ́n lẹ̀.
Kí wọ́n tó wá lọ dá ti wọ́n lẹ̀.
So àfáà Múrí ni wọ́n fi jẹ Nẹ́zírù Ìdádí.
Àfáwà Murtado yìí ni wọ́n fi jẹ Nádírù Ìdádí ní Darul Ulum.
Wọ́n sì ṣe dáadáa.
Wọ́n sì ṣiṣẹ́ ní wọ́n ṣe dáadáa.
Kan tó tún wá fi kí bàbá tó wá ní pé ọmọ kíláàsì wa Abdulmumin Ishaq.
Ẹni tó jẹ́ ọmọ kíláàsì àwọn bàbá Mudirul Markaz, wọ́n pè ní náà ní Abdulmumin Ishaq.
Ó ti ṣaláìsí nìsín.
Ó ti ṣaláìsí nísìn.
Mumini Wàrà.
Wọ́n máa ń pè náà ní Mumini Wàrà.
Mumini Wàrà yẹn, ọmọ ọmọ àfáà Ṣíṣù ilé àárọ̀ Ọ̀yọ́.
Àfáwà Mumini Wàrà yìí, ọmọ ọmọ àfáwà Ṣífù ilé ará Ọ̀yọ́ nílọrin, òun ni wọ́n.
Ó wá jọmọ obìnrin.
Wọ́n wá jẹ́ ọmọ obìnrin.
Ó sì gbélé wa ní Ògúnwò ń bẹ̀.
Ó sì gbélé bàbá Sheikh Adam lókùn òòrùn.
Tó ń kéwú.
Tó ń kéwú.
Lájíjọ jẹ́ classmate.
Wọ́n jẹ́ classmate bàbá Mudirul Markaz.
Ìgbà tá a jáde ní tòjí yẹn, bàbá wa fi ránṣẹ́ sí Darul Ulum.
Ìgbà wọn tún wá parí tòjí tí wọ́n náà, bàbá tún wá mú àfáwà Mumini Ishaq yìí tí wọ́n ń pè ní Mumini Wàrà, wọ́n fáwọn náà ránṣẹ́ sí Darul Ulum.
Àwa parí ní 1981.
Àwọn bàbá Mudirul Markaz parí ní 1981.
Òun bẹ̀rẹ̀ níbẹ̀ ní 81 yẹn náà ní October.
Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ ní 81 October.
November ó bẹ̀rẹ̀ iṣẹ́ ńbẹ̀.
November wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ńbẹ̀.
Múmínì yìí tó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dún yẹn ní 81 yìí, àwọn tó kọ́ tí wọ́n wà ní wúlá ìdáàdì.
Àfáwà Múmínì Wàrà yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní November 81 yìí, àwọn tí wọ́n kọ́ wọ́n wà ní wúlá ìdádí, tí wọ́n wà ní wúlá ìdádí ní 81.
Tí Múmínì máa ń rán síyàwó tó fẹ́.
Tí Múmínì ní àfáwà Múmínì ní máa rán àwọn táàwí síyàwó tí wọ́n fẹ́.
Ọ̀gbọ́. Torí ìyàwó tí Múmínì fẹ́ yìí, Darul Ulum ló ti fẹ́.
Ìyàwó tí àfáwà Múmínì Wàrà fẹ́ yìí, nínú Darul Ulum ń bẹ̀ náà ni wọ́n ti fẹ́.
Ọmọ tí máa wá rán.
Ọmọ tí àfáwà Múmínì Wàrà máa rán síyàwó wọn.
Lẹ́ ń wò lénìí tí ó máa wá sọ yí pé àdúrà tó ń ṣe 1980s.
Òun ni gbogbo kó wà iná ń wò lénìí tí ó máa wá sọ pé àdúrà tó ń ṣe 1980s.
Òun bàbá ń ṣà, bàbá ní kóun máa ṣàdúà.
Bàbá
Àwọn tó bá wá wá, òun lòun ń dá wọn lóhùn.
Bàbá ní kóun máa ṣàdúrà, àwọn tó bá ti wá kí bàbá, òun lòun wá ń dá wọn lóhùn. Ẹni tí àfáwà mú mí ní wàrà tí wọ́n máa ń rán síyàwó wọn ní 1981.
Tó wà Sanawula ìdádí.
tó wà Sanawula ìdádí ní Darul Ulum níjọ́ náà.
Ìyẹn ní pé 1981 yẹn, èmi ti jáde tòjí.
Àwọn bàbá Mùdírù ti jáde tòjí. Ẹni tó wá jẹ́ classmate wọn tí wọ́n sẹ́ndì sí Darul Ulum pé wọ́n lọ jẹ́ àfá, ẹni tí wọ́n rán ipé máa bá ń lọ kíyàwó mi, wọ́n rán síyàwó wọn wà Sanawula níjọ́ náà ní 1981.
Kò yí dágége.
Ẹni táwọn wíyè tí ìdí Agége rárá, Sanawula ní 1981 kò ìdágége.
Èmi sì ti tá jáde tòjí.
Bàbá Mùdírù ti jáde tòjí.
Ó wá ń pera ẹ̀ lágbà.
Ẹni ní wọ́n ń pèrè lágbà.
Ó wá ń fi ṣe pé ṣáájú ń tọ̀ ẹ́ lèmi pẹ̀lú òun.
Ó wá ń fi ń ṣe wípé ṣáájú ń tọ̀ ẹ́ òun ni pẹ̀lú bàbá Mudirul Markaz.
Bí ẹni pé nígbà tá wà ní tálítà tó jí, òun wà ní wúlá tó jí.
Yóò wá dàbí pé ìgbà táwọn bàbá Mudiru wà ní tálítà tòjí, ẹni ní wà ní wúlá tòjí.
Mo ní irọ́, irọ́ tó nípọn tó funfun pín.
Bàbá Mudirul Markaz ní ọ̀rọ̀ ní irọ́ tó funfun pin òun ni.
Ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nú tí èèyàn fẹ́ sọ. Àmọ́ àwọn ará Ganmọ́ yìí,
Àwọn ará Ganmọ́ tí wọ́n wá wá yìí,
mo kí wọn púpọ̀.
Bàbá Mudiru láwọn kí yín púpọ̀.
Mo kí yín púpọ̀.
Bàbá láwọn kí yín púpọ̀.
Mo kí yín púpọ̀.
Bàbá láwọn kí yín púpọ̀.
Èèyàn ò lè gbàgbé.
Èèyàn ò lè gbàgbé.
Àṣepọ̀ tó wà láàrin Ganmọ́.
Àṣepọ̀ tó wà láàrin Ganmọ́.
Pẹ̀lú Sheikh Adam.
Pẹ̀lú Sheikh Adam.
Àwọn tó wá jẹ́ kó jẹ́ àsopọ̀ yìí.
Àwọn tó wá fa wa sábà bí àsopọ̀ yìí.
Àwọn làwọn tó jókòó yìí.
Àwọn làwọn tí wọ́n jókòó yìí.
Tàríkù yu'idu nafsa.
So ìtàn máa dára ẹ̀ padà.
Ìtàn yóò máa dára rẹ̀ padà bí nǹkan bá ti fẹ́ dàrú, àwọn fi tutù.
Fẹ́ dàrú. Tán bá fẹ́ dàrú.
Bí wọ́n bá fẹ́ da ìtàn rú.
Á gbé straight.
A wá gbé straight, á tọ́ yóò tọ́ padà.
Ẹni tó bá lẹ́tọ̀ fàtí kullazi haqqin haqqahu. Ẹ̀tọ́ gbogbo kálukú likulli wahidin minkum.
Bàbá Sheikh Abdul Baqi wọ́n sáré, wọ́n dààmú láti ṣe bàbá lálejò.
Débi pé wọ́n fún bàbá ní ilẹ̀.
Débi pé wọ́n padà fún bàbá Sheikh Adam ní ilẹ̀.
Ilẹ̀ yẹn wà tí wọ́n bá ti yà ní yànà Àfọ́n.
Bí ẹ bá ti yà ní yànà Àfọ́n.
Ibẹ̀ kìí ṣe pé wọ́n fi pàtàn fún mi o, mo tẹ̀lé bàbá débẹ̀ rí.
Bàbá Mudiru tẹ̀lé bàbá Sheikh Adam débẹ̀.
Àwọn àfá Suleiman ló wa mọ́tò.
Bàbá Niman Mọ̀lá lọ́jọ́ náà.
Èmi tẹ̀lé bàbá.
Àwọn ni wọ́n wa mọ́tò, bàbá Mudiru tẹ̀lé bàbá Sheikh Adam.
Nígbà wọ́n wá àwa débẹ̀. Wọ́n wá rán àfá Suleiman pé ó yá lọ pé Sheikh Abdul Baqi wá.
Bàbá Sheikh Adam wá rán bàbá Sheikh Suleiman Al-Buniyawi pé bá ń pe Sheikh Abdul Baqi wá.
Ó wá kèmí pẹ̀lú wọn.
Ó wá kú bàbá Mudir àti bàbá Sheikh Adam nìkan.
Allahu yarhamu.
Àmín.
Wọ́n wá já ewé kan báyìí.
Bàbá wá já ewé kan.
Wọ́n ní ṣomele.
Wọ́n bí bàbá Mudir pé ṣe mewé eléyìí.
Ọmọ bọ́tàsì làwa. Mo ní mi ò mọ̀.
Bàbá Mudiru ń fún bàbá Sheikh Adam ní ìdáhùn pé mi ò mọ̀, Èkó làwa.
Wọ́n wá ní fádà àwọn, bí bàbá ṣe máa ń pe bàbá wọn ni. Wọ́n ní fádà àwọn Ìmá tẹ̀lé kiri lójúwe ó mọ ewé.
Bàbá Sheikh Adam wá ń sọ fún bàbá Mudir ìgbà tí wọ́n láwọn òkú pé ewé nì pé fádà àwọn tí jẹ́ bàbá wọn ní táwọn bá ń tẹ̀lé wọn ni wọ́n máa ń júwe ewé fáwọn. Bàbá ní sì mewé dáadáa.
So wọ́n sọ àwọn ọ̀rọ̀ míì mọ́ra wọn, wọ́n padà sọ. So ọ̀wọ̀ kò ní ìtàn bá pè láṣìírí.
Nǹkan bá pè láṣìírí, àṣírí náà ló máa jẹ́.
So Sheikh Adam wá sọ fún Sheikh Abdul Baki.
Ìgbà tí Abdul Baki ti wá dé, bàbá wa ń sọ fún wọn.
Ìmí ìtúni.
Ìmí ìtúni.
Wọ́n wá ní Hájì Abdul Baki, oko lẹ́yìn wà ń bí, Èkó làwá wà, àwa ń rí nǹkan mi, ìwọ̀n báyé tẹ bá ní òun lẹ lè máa fi kẹ máa fi ṣẹ̀mí. Àwa rẹ̀ lómi, àwọn èèyàn ń fà wá lówó, àmọ́ nǹkan kan ni gbogbo èyí tó ń ṣe fún mi, nǹkan kan ni mo fẹ́ kó bá mi ṣe. Sórí Àbíbù, ọ̀rọ̀ mo fẹ́ kó bá mi mú dání o.
Bàbá Sheikh Adam wọ́n ń sọ fún bàbá wa Sheikh Abdul Baki lọ́jọ́ náà pé gbogbo bẹ́ẹ̀ tí ń dààmú, bẹ́ẹ̀ tí ń ṣe wàhálà ń pa mi nípa pẹ́ ń pọ́n mi lé, gbogbo ẹ̀ ni mo rí, ṣùgbọ́n kó làwá wà, à ń rí nǹkan díẹ̀díẹ̀, inú oko lẹ́yìn wà ń bí, gbogbo bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìyẹn máa ṣe lọ, ṣùgbọ́n nǹkan kan mo tọrọ lọ́dọ̀ yín. Wọ́n wá dákọ̀ bàbá Mudiru jọ náà, òun ni kò máa bá gbámú dáadáa, máa bá mi ṣàdúrà fún un.
جميعا.
Máa bá mi ṣàdúrà fún un. Èyí tí bàbá Sheikh Adam tí wọ́n sọ fún bàbá Sheikh Abdul Baki ní Gánmọ́ lọ́jọ́ náà, òun nìyẹn pé máa bá mi ṣàdúrà fún un. Bá mú dání, bá mú dání, bá mú dání.
Àwọn náà wá jùlẹ̀.
Àwọn náà wọ́n wá ju kíní nílẹ̀.
Àwọn ọmọ náà jùlẹ̀.
Àwọn ọmọ náà jùlẹ̀.
Allahu Akbar. Ọ̀rọ̀ ńláńlá.
Wallahu murakum.
Ẹ sọ́rí fún wa, ẹ sọ́rí.
Zadakum afiyatan wa salama.
Ìyákùnmọ́lá. Ọlọ́wọ́ kẹ́ wọn.
Ọlọ́wọ́ kẹ́ wọn.
Wọ́n mẹ́ta mẹ́ta.
Kúlúwàlá mẹ́ta mẹ́ta fún gbogbo wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.